Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, lórí ọ̀rọ̀ tí à ń sọ bọ̀ látàárọ̀ tí kì í ṣe ọ̀rọ̀ ẹ̀rín mọ́. Òun náà ni mo tún padà wọlé lénìí pẹ̀lú àlejò wa, ọ̀kan gbòógì láàrin àwọn akíkanjú ọmọ ilẹ̀ Yorùbá bíi tẹ̀yìn náà, tí gbogbo èèyàn mọ̀ sí Alàgbà Ewédọ́gbọ́n. Ẹ̀ kẹ́ lè mọ̀ wípé kì í ṣeré mọ́, àti pé àwa kan ò ṣe léré, ṣùgbọ́n kì í ṣe bíi tọmọ ọ̀ta, bíi tẹni tí ò níran, bíi tẹni tí ò rántí ibi tó ti ń bọ̀ àti ibi tó ń lọ. Ṣe rí, màá sì fẹ́ jáde tó ẹ̀ẹ̀mejì sí lónìí, because tọ́rọ̀ bá tó àsìkò ọ̀rọ̀ ṣe lèèyàn sọ. Màá sì fẹ́ jáde tó ẹ̀ẹ̀mejì sí lénìí. Màá fẹ́ kí a rí reason tí gbogbo nǹkan fi gbọ́dọ̀ jẹ́ ètò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a ò tako ìrìn àjò Màmá Onítìrí o. Kì í ṣe iṣẹ́ tẹ́nìkan ṣó ń fẹ́ ṣe o lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. A ò tako ìrìn àjò bàbá Ìgbòho. Tàgbẹ̀tọ́lọ́dẹ a wà, àwọn kan náà wà, ìmọ́lẹ̀ ńlá ògùn adúláwọ̀ wọ́n wà pé ẹ ò rí wọn tà ń sìn. Ìyẹn ò sọ pé bóyá wọn ò sí mọ́ o. Àwọn kan wà, ọmọ Akin Oòduà, àwọn kan wà, àwòrò ṣàṣà, bẹ́ẹ̀ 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 lọ. Ìlànà Oòduà, àwọn náà wà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹgbẹ́ pọ̀ o, ẹgbẹ́ àpapọ̀ ọmọ Yorùbá wọ́n pọ̀ gan o, tó jẹ́ pé ìpè pàjáwìrì lẹ́nu ìrọ̀lẹ́ àná sí èní, ó shock everybody, kò jẹ́ kó ní kálukú wà balance. Torí màmá kan sọ níbì kan pé ṣé wọ́n máa ní pé wọn ò mọ̀ pé ní ni wọn ò, irú àwa ò mọ̀ pé irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ọ̀tọ̀ ni àdúrà tá à ń gbà fún àlàáfíà ilẹ̀ Yorùbá àti ìgbésẹ̀ tá à ń gbé tẹ́lẹ̀, àsọ̀fìjẹta, àsọ̀fàárọ̀ àná gbọ̀gbà tó máa dìrọ̀lẹ́ la dédé gbọ́ change order. And nǹkan tó wà nílẹ̀ yìí, we must permit other people's decision. Kì í ṣe nǹkan tẹ́nìkan kan máa dédé single handedly pàṣẹ. So ẹ jọ, ẹ má jẹ́ ká gbọ́ màmú, ẹ má jẹ́ ká ṣe Màmá Onítìrí gbọ́. Mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ ká gbọ́ra wa yé. Tó bá ní pé wọ́n bẹ èṣù lọ́wọ́, èṣù lọ́wọ́, èṣù làwa náà máa padà lọ bẹ̀ lọ́wọ́ ẹ̀sìn wọn. Ẹ má jẹ́ àtúnra wa jẹ. Èṣù kì í ṣe Sátánì. Ara ìkan láàrin àwọn ìṣẹ̀dá tó mú kí inú Ọlọ́run dùn ní èṣù, torí pé ó máa ń jèrè ọ̀rọ̀ Ọlọ́run lára àwọn aláìgbọ́ràn, àbáwọn aláìgbàgbọ́, àbáwọn tí ò mọ̀ pé Ọlọ́run wà, tí ò fẹ́ ṣe tọ́lọ́run. Èṣù máa ń jèrè ọ̀rọ̀ lára wọn gan fọlọ́run, ó máa mú kí inú Ọlọ́run dùn. Òjíṣẹ́ lòun náà jẹ́ láyé. Sátánì jẹ́ kan láàrin àwọn ìránṣẹ́ ẹ̀. So tá a bá sọ pé wọ́n bẹ èṣù lọ́wọ́ ẹ̀, ẹ gbọ́dọ̀ raise the same standard, ẹ gbọ́dọ̀ raise it against àwọn tí ẹ fẹ́ lọ déédéé kó gbùrùgbó, torí gbogbo ọ̀nà làwọn eléyìí ń wá láti make sure wípé wọ́n sọ wá lẹ́nu. Àwọn dẹ̀ gba gbogbo ilẹ̀ Yorùbá ló fẹ́ gbà, kì í ṣe pé bóyá wọ́n fẹ́ gbójú kan. Tọ́dẹ̀ ti bẹ̀rẹ̀ processing yìí ti pẹ́, tó jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ kan fapá jánu, tẹ́ ń fẹsẹ̀ janlẹ̀, tẹ́ ń sọ pé tí kan ò bá ṣe kan ò ṣe mọ́ yìí, pé kí ó parí yìí, tí kìíní nǹkan tó ń plan tó bá ṣẹlẹ̀, ó léwu fẹ́yìn náà. So we need ourselves and we need to permit other people's reasoning. Kó má jẹ́ pé reason ti ẹnìkan ló kàn máa fi máa dédé pàṣẹ. Bàbá Ìgbòho gbọ́dọ̀ sọ pé àwọn fẹ́ lo reasoning tiwọn nìkan ṣo láti pàṣẹ, kò possible. Àwọn náà ní sọ̀ǹgbè lóríṣiríṣi. Iṣẹ́ bàbá Ìgbòho, mo dẹ̀ ń tẹnu mọ́, ó yàtọ̀ sí iṣẹ́ Màmá Onítìrí. Ẹni tá a mọ̀ pé yes o, à ń kọ̀wé, à ń ṣe documentation, à ń ṣe charity, à ń ṣe hospitality, à ń ṣe welfare, ó yàtọ̀ sí pé yes, ó ń jagun gbalẹ̀ àbí jagun gbàlú o, ó yàtọ̀ o. Area àbí tí Màmá Onítìrí ti jẹ́ professional sí, sorry to say, ó yàtọ̀ sí ibi tí area bàbá Ìgbòho jẹ́ professional sí o. Ìyẹn ò wá gbọ́dọ̀ sọ wípé tẹnìkan ṣó ṣe àwọn kí Màmá Onítìrí náà sọ nínú ọ̀rọ̀ tó sọ wípé àwọn ṣe gbogbo nǹkan, àwọn dẹ̀ ń jẹ́ kó mọ̀ pé bọ̀tìgbà tó yá, àwọn sọ pé ibi tọ́rọ̀ dé yìí, ó dàbí ẹni pé declaration àwa lọ́tọ̀, rally àlọ́ lọ́tọ̀. That means àwọn mọ́mí náà mọ̀ pé anything rally, anything outdoor activities, àwọn mọ̀ yìí pé department Chief Sunday Igboho ni. So ẹ jọ̀ọ́, mo fẹ́ ká kíyèsára. Ẹ jọ̀ọ́, ẹ tètè ṣe toró ti kàn yín báyìí. So wọ́n mọ̀ pé gbogbo àwọn tó jẹ́ pé àtẹrù kó àti tí ò ń ṣẹ́rú kó, àtọmọ Ọlọ́run, àtọmọ èṣù àti àṣìtánì o, gbogbo tó sọ pé yes o, àti tí ò ké sáré àti tó ké o sáré o, gbogbo wọn o, wọ́n mọ̀ pé tí gbogbo bá dìde, gbogbo wọn fẹ́ dìde. That's the crowd. But láti ṣe documentation kò ní the crowd.
Few people can just do it, tá dẹ̀ correct, tá dẹ̀ confirm. Ọlọ́run lè fún màmá Onítìrí ṣe. Mo lè sọ pé màmá Ọlọ́run rán níṣẹ́ ni, ṣùgbọ́n tọ́lọ́run bá rán yàn níṣẹ́ náà, a tún máa ń fi ọgbọ́n Ọlọ́run sí díẹ̀díẹ̀ o. Èèyàn gbọ́dọ̀ ṣe pé wọ́n bí mi nínú, ẹ jẹ́ ń bínú tán, wọn kì í fi ṣe. Èèyàn dẹ̀ kì í sọ pé ọ̀rọ̀ yìí mi ò ní jẹ́ kí anybody gbọ́, èmi nìkan ni mo fẹ́ dá decide. Tọ́lọ́run bá rán yàn níṣẹ́, èèyàn máa tún náwọn kan tó jẹ́ pé ìsọ̀ǹgbè. Òkè ẹnìkan pè mí sí láìpẹ́, gbà tó pàdé mi lọ́nà, ó níbo ni mò ń lọ? Mo ní aṣáwà lórí movement bí àlàáfíà ṣe máa jọba ńlẹ̀ Yorùbá náà ni, that is all. Ó ní ǹjẹ́ mo notice nǹkan kan tí mummy sọ? Mo ní kí ni mummy sọ? Ó ní màmá wa, màmá Onítìrí, ó ní wọ́n sọ yìí pé sáwọn nìkan ni wọ́n ṣe kíní wọ́n torí pé disappointment fẹ́ máa pọ̀, làwọn take decision, làwọn dẹ̀ visit àwọn different different professional companies láti wá àwọn aṣojú kọ̀ọ̀kan. Pẹ́ni ẹ tún béèrè pé ṣé pé màmá àǹtí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ní, ṣé ẹ mọ̀ wọ́n dáadáa? Ṣá pọ́n sọ pé àwọn ò mọ̀ wọ́n pé, but àwọn ẹ̀gbọ́n ò mọ̀ wọ́n. Mo believe pé màmá ń lo idea báwọn òyìnbó ṣe máa ń ṣe this. Òyìnbó believe pé mo mọ̀, mo mọ̀ ni, mi ò mọ̀, mi ò mọ̀ ni, nǹkan báyìí mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe ọ̀rọ̀ orí fóònù. That's àtọ́ fi máa ń gbá òyìnbó gan tí yahoo fi pọ̀ lórí wọn, torí wípé wọ́n ti believe nǹkan tó bá sọ fún wọn. But ọ̀rọ̀ Yorùbá lágbára, kò rí bẹ́ẹ̀. So but èmi kọ́ ni mo fẹ́ sọ gbogbo ọ̀rọ̀ lẹ́nìí ná. Mo sọ fún yín lẹ́ẹ̀kan wípé brother mi Ewédọ́gbọ́n, wọ́n lọ́rọ̀ tó fẹ́ bá wa sọ lẹ́nìí, wọ́n lọ́rọ̀ táwọn fẹ́ sọ, because we cannot continue facing one way, ká máa kó gbogbo ẹyin wá sínú apẹ̀rẹ̀ kan kadà la fẹ́ achieve níbi tọ́rọ̀ Nàìjíríà dé, níbi tó bọ́rọ̀ ilẹ̀ Yorùbá dé. Irọ́ o. Division of labour, everybody máa face tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni o. A ò dẹ̀ gbọ́dọ̀ bára wa jà. Ìwọ tó bá títí ẹ bá kọ́kọ́ dún, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bọ̀. Tó bá máa gbẹ́rù ẹ, gbẹ́rù ẹ dáadáa, gbé kó pé, gbé ẹrù yẹn kó pé, kó jiná o. Then àwọn nǹkan méjì mẹ́ta kan tí mo fẹ́ kí brother mi Ewédọ́gbọ́n fúnra wọn kọ́ sọ níta, àwọn tó ń sọ pé ṣèbáwọn kan láwọn ọmọdé, ṣèbáwọn kan láwọn warrior tó ń dá sí ọ̀rọ̀ warrior, ìrírí wọn nípa interchange tó lọ àti Kútọ̀ àti Gàndò àtàwọn èèyàn wọn tí wọ́n tún jọ rán lọ́ra wọn lọ sí Ọ̀yọ́, àti nǹkan tí bàbá Ìgbòho sọ fún wọn, gbogbo kínní yìí, wọ́n láwọn náà fẹ́ sọ̀rọ̀ díẹ̀. So you people don't lose hope. Wọ́n fẹ́ kẹ́ lose hope ni wọ́n ti bẹ èṣù lọ́wọ́ ẹ̀. Wọ́n fẹ́ kẹ́ máa jà, kẹ́ máa kọlura nílẹ̀ Yorùbá ní. A ò gbọ́dọ̀ gbà, a ò ní bára wa jà, a dẹ̀ ní lose hope. Ọ̀pọ̀lọpọ̀ ti lose hope. Bíbélì ní tí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìjàgbára rẹ kò tó nǹkan. Ìwọ tó kò sí bẹ́ẹ̀ ṣe lè fún ewúro tó kò ní sun dídùn. Ìwọ tó wá jẹ́ pé kòrò ní ẹ, ìkorò náà ni wá. Any little thing báyìí, ìkorò ló máa jáde, ẹ tẹ̀ mọ́lẹ̀ ìgbà tí ni. But ìwọ tó bá jẹ́ ọsàn, tó bá jẹ́ adùn, tó bá jẹ́ oyin, bọ́ ṣe lè fún ẹ tó, adùn ni wàá máa mú jáde. Èwo ni ìwọ jẹ́? Ẹ jẹ́ ká ronú sí i. Àwọn ti sọ́lẹ̀ ní ẹ pé yes, àwọn ti ṣe declaration, then àwọn fẹ́ ṣe reclamation where bí area tí profession wọn gbà ni wọ́n ń lò yẹn. But àwa tá a wà ńlé lámọ́rú ìlú tá a wà ládẹ̀ mọ nǹkan táwọn èèyàn lè ṣe, kọ́ má ba yí nǹkan tí ò kì í ṣe tiwa mọ́ wa lọ́wọ́. Ó ti gba ọgbọ́n, a ò ṣe lòdì. Àwọn tó a sì ráwọn èèyàn láàrin wa lé nísìnyí tó ti lọ síbẹ̀ yẹn báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, pé àwọn fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ẹ̀dẹ̀ lè rí wọn, àfi tó bá fẹ́ kẹrẹ́ àwọn tó yẹ pé we are for peace, tó yẹ pé táyé bá gba àwọn kan wá ṣe fídíò 2 minutes ń bẹ̀ yẹn lé ní ara àwọn tó kẹ́lẹ́ wọn kọ́ ọ̀rọ̀ ikán gbogbo wa, kì í ṣe pé bóyá á dá yín dá o. But ibi tó ní kémi ṣọ́ lèmi ṣọ́, kó ní kálukú náà kó dẹ̀ múra pé òun náà ready àti ṣọ́ area bì kan nínú ìrìn àjò tá à ń rìn. Tó bá ti wá dúró dáadáa tán lé àhán, tó ti dúró lágbègbè ẹ, ládùúgbò ẹ tán, wọ́n lè pè é bóyá l'Àbújá, wọ́n lè pè é bóyá Port Harcourt, wá tẹ̀lé wọn lọ, toró ti lẹ́ experience kan rí. Èyí náà ti ẹ lè fẹ́ sọ̀rọ̀ nípa ìrírí àwọn èèyàn kan. Àwọn nǹkan tí mi fẹ́ sọ díẹ̀, ó fẹ́ yàtọ̀ díẹ̀ lẹ́nu, but ẹ jẹ́ ẹ ń fẹ́ kí ni nǹkan tẹ̀yìn rí sí báwọn èèyàn ṣe ń complain pé ẹ jáde, ẹ jáde lẹ́nu àbí nǹkan kan yìí?
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko, àdúrà wa máa gbà á ní jábọ́. Ibi tí à ń lọ yìí, ilẹ̀ létà ń lọ yìí, ní agbára lálẹ́ Odùduwà náà á débẹ̀ lágbára Ọlọ́run. Ṣé ẹ rí àwọn Yorùbá ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n o, afẹ́fẹ́ ní máa ń kó lọ o. Tá a bá dẹ̀ sọ àdá sókè nígbà igba, ibi pẹlẹbẹ lẹ́nu máa fi lélẹ̀, torí mo ti ń pariwo Láti September mo ti ń pariwo ọ̀rọ̀ yìí o. Ipe màmá Onítìrí, kí wọ́n jọ̀ pé mo fi Ọlọ́run Ọba bẹ̀ wọ́n, kí wọ́n bá wa lọ sí ọ̀dọ̀ bàbá wa Sunday Ìgbòho.
Ó dàbẹ́ ni pé ẹlẹ́ẹ̀hẹ́ gbọ́ lálẹ́ níjọ́ tí bàbá Ìgbòho ń sọ̀rọ̀ yẹn pé wọ́n láwọn ò fojú kan.
Mo a sọ̀rọ̀ débẹ̀ nígbà tí a lọ sọ́dọ̀ bàbá. Mo lọ sọ́dọ̀ bàbá ni. Ok, ẹ̀wọ̀n ọmọ kékeré báyìí, a ní ọ̀rọ̀ láti lọ síbẹ̀. Kí ló dé tírú tí wọn ò ní lọ? Iṣẹ́ kan ṣoṣo ló gbé jọ ń ṣiṣẹ́ fún èdè náà, ṣiṣẹ́ pẹ̀lú wọn bàbá yìí náà ni. Ẹ ṣèbí bàbá wa Sunday Ìgbòho, ṣèbí òun náà ni ẹni tó jẹ́ ẹni tí ó dìde láti gbé nǹkan yìí kó tó dà báyìí.
Àwọn èèyàn ti ń ṣe tẹ́lẹ̀ ò bọ̀ tìgbà tí Ìgbòho dénú ẹ̀.
Ní gbogbo anybody.
Ariwo yẹn pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni.
Ó di tí gbogbo ayé mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀.
Kí ló wá dé tó jẹ́ pé ṣé ẹni ta ló bẹ lọ́hùn kó ṣiṣẹ́ kẹ́lẹ́ ni wá jẹṣẹ́? Ẹ̀dá tó ẹ̀dá wo ló bẹ lọ́hùn pé kóun jìyà fún nǹkan kẹ́lẹ́ ni wá jẹṣẹ́ tòun? Ẹ mọ̀ pé inú ọ̀rẹ́ náà mo sọ pé kí ló dé tí àwa Yorùbá inú wa òkò ibi tí à ń lọ àsọdodo fúnra wa.
Wọ́n ní ẹ̀yin warrior àbí ẹ̀yin ọmọdé pé ṣe lè ń sá pé ṣe Ẹ̀rọ̀gùn rí nǹkan.
Ọmọdé wo ló ń sá? Àwọn gbogbo àwọn tí wọ́n ń pariwo wọn láwọn wọn rí ọ̀kan kinní kan, àwọn èmi ò ti ya wèrè, kò rógun yìí o, ìyáláyẹ kò rógun rí, kó sọ ibi tó ti ogun tó ti lọ jà, kó sọ nígbèsí ayé ẹ̀ káwọn èèyàn gbọ́. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn mọ àwọn wọn dẹ̀ dá wa mọ̀ dáadáa. Àwa ò kọ́ àkọ́ nǹkan tó máa gbẹ̀yìn, àkọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀.
Ṣùgbọ́n ẹ ò fẹ́, ẹ fẹ́ irọ́, ẹ fẹ́ ẹ̀tàn jẹ.
Àwọn kì í ṣe ọmọ ọ̀tá. A kì í ṣe Tout.
Ẹ fẹ́ irọ́.
Ojoojúmọ́ à ń gbénu gbó kiri bí ọ̀rọ̀ ṣáà kí tá à ń ṣe ni àbáwọn níyàwó ànámọ́ ni. Ẹ́ gbogbo nǹkan bí gbogbo wọ́n ti ń play wa torí ìyà ti pọ̀ jù.
Ṣùgbọ́n nǹkan bíi guy
Kò síbi tí wọ́n pe rally sí tí àwa ìyá àdébẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ìgàndò.
Látìgbà tá ti bẹ̀rẹ̀ struggle yìí, kò síbi tí wọ́n pe rally kan sí àdébẹ̀. Ẹ̀wì àtàlọ́ jẹ́ Ìgàndò. Tàbádẹ́ sọ wọn ni ká má sọ, ká má sọ, ká má sọ lórí Ìgàndò tá a lọ, kò ń ṣe pẹ́ náà ni o. Ẹlòmíì ti ya rè báyìí tí kò lè wọlé mọ́ o.
Torí nǹkan tó gbé nǹkan bàbá ẹ̀ tí ò tí yẹ kó béèrè tó lọ béèrè tó dẹ̀
Nǹkan tó ibẹ̀ ní nǹkan ti bẹ̀rẹ̀ sí ní ṣe.
Kábíyèsí Ọlọ́run.
Torí nǹkan tí wọ́n ń gbé jáde tí kò gbọdọ̀ gbé jáde, ogun náà fi ń jà kúrò, ogun face, ó ti di wèrè náà.
Wọ́n dẹ̀ tì wọ́n sọ́nà.
Yes, tí a bá sọ, kò sí pé kí ọmọ yé wa ní tí ẹ mọ̀ mọ̀ dáadáa ni, kò ṣe máa sọ o. Tí ẹ bá jẹ́ kí ojú kejì wọ nǹkan tẹ́ ń bá bọ̀ yìí, kò ní dáa. Yorùbá yọ ní gbogbo wa o.
Interchange.
Ṣùgbọ́n ẹ má tì wá sí kú.
Ọ̀yọ́ náà sí.
Ẹ má tì wá sí kú o. Ẹ wo ìta ṣéǹjì tá a fi wá sí Kútọ̀, a ti believe pé sẹ́ẹ̀ Kò sí nǹkan kan pé àgbà nígbà táwọn kan máa bọ̀ ní Kútọ̀ tá a déwájú gómìnà ọ́fíìsì á tún lọ dún mu pé kí ló ń ṣẹlẹ̀, kí ni gbogbo
Interchange nìkan ti máa bẹ̀rẹ̀. Ẹlòmíì tó dẹ̀ ń ẹlòmíì tó ń bú yín, ẹlòmíì ò jáde kó ń yára ìjọ yẹn, ó tilẹ̀kùn mọ́rí ni o.
Olórí burúkú ni wọ́n, olórí burúkú.
Wọ́n ní pé
Ṣé rí ẹlòmíì kò sọ, kò ṣe gbogbo nǹkan yìí nítorí ọ̀la, ìtorí nǹkan tó fẹ́ jẹ nísinsìnyí.
tó fẹ́ jẹ tó dẹ̀ fẹ́ kú sínsìn.
Lágbára Ọlọ́run aláyòdó a máa mú gbogbo ẹyọ dalẹ̀.
Kò nídìí.
No, a ṣépè fún wọn.
Èpè ti bá wọn.
Ẹ́ kí ló dé?
So,
Màmá wa, mo sì ń padà sórí ọ̀rọ̀ màmá sẹ́yìn, màmá Onítìrí. Mo ní kí wọ́n lọ bá bàbá Sunday Ìgbòho, kí wọ́n jọ sọ àsọyé pọ̀.
Àwọn èèyàn ní kò need pé ẹ sà ẹ mú ń bọ̀. Àwọn èèyàn ní pé irú bá a ṣe bọ́ sí Ọ̀yọ́ ńjọ́ yẹn tí everybody bẹ̀rẹ̀ pé ká lọ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ bọ̀, ṣèbí torí pé àwọn èèyàn gbàgbọ́ nínú ẹni commander wọn pé Chief Sunday Igboho ló ní káwọn lọ lọ́ṣẹ̀ lọ, torí pé document ni mummy ṣe, màmá Onítìrí làwọn ṣiṣẹ́ lé lórí pé from borders to borders, international bodies to bodies, kọ́mọ̀ yìí pé Yorùbá kọ́ recognize tọ́dẹ̀ ti succeed pé, but ẹni tá a fi iṣẹ́ pé either OPC o, either Àgbẹ̀kọ̀yà o, either anything, ẹni tọ́mọ̀ yìí pé yes, wọ́n gbé adé ariwo ilé lórí pé láti kọ̀yà tó ń jẹ wá ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ìpé òní Ìgbòho, pé wáyà tọrọ wọn ò ṣe wá fi yíra. Ó dà pé ẹ̀ ń sọ pé bàbá Ìgbòho sọ létí yín wípé.
Bàbá sọ fún mi nígbà tí èmi lọ síbẹ̀ ní bẹ́ẹ̀dẹ̀ wọn kọlà tá a dé síbẹ̀, tá a sọ dé ọ̀rọ̀ àmọ́ Onítìrí.
Wọ́n láwọn.
Wọ́n láwọn ọmọ àmọ́ Onítìrí pé àwọn ò dá àmọ̀ rí, àwọn ò rí rí, pé ìyà tí àwọn jẹ nínú ìlú yìí nígbà tí wọ́n mú àwọn á sọ̀rọ̀ pọ̀. Ẹ má jẹ́ kí ìyẹn kọ́ la bá wá bí báyìí. Bàbá oní bàbá ń jìyà níbi tó wà. Ṣé inú ilé ẹ̀ tó kọ́ ló wà ní àbó wà níbi táwọn òbí ẹ̀ wà ní?
Wọn ò tiẹ̀ sọ pé ó sú àwọn, wọn ò tiẹ̀ sọ pé ìyẹn sú àwọn.
Kò lè sún ọmọ Yorùbá ni wọn. Mo akíkanjú ni bàbá.
Nǹkan tí èmi rí tó ń sọ ń jọ yẹn ni pé ó yẹ kí àwọn fojú kojú. Mo rò pé yẹn ló fà tẹ́ fi ń tẹnu mọ́.
Òun ló ń dùn mí torí kò sí àtúnṣe kankan láàrin wọn.
Ẹ̀ ń sọ̀rọ̀ nípa
Bàbá wa Sunday Igboho láwọn ọmọ wọn, láwọn ọmọ àwọn Onítìrí o, láwọn ọmọ àwọn òrí wọn rí o, àwọn ò dá wọn mọ̀.
Ẹ̀ ń sọ̀rọ̀ pé foundation lẹ́ẹ̀kan pé ìpè ogun.
Ṣé ẹ rí gbogbo ìta ń ṣe yìí, Yorùbá kò ń jagun bí ẹrú o. Ọmọ Yorùbá ò ń jagun bí ẹrú. Ilé tí ò bá ti ní ìpìlẹ̀, tí kò ní foundation, máa wó ni. Yes, bàbá tó wà nídìí ọ̀rọ̀ kò sọ pé ó ti sú òun. Ẹ jẹ́ ká sì dúró lórí ọ̀rọ̀, ká sì dúró lórí point yẹn.
Àwọn èèyàn ní káwọ́ yé sọ pé bàbá sọ pé, káwọ́ yé sọ pé màmá sọ pé, káwọn èèyàn dédé bọ́ síta.
Kò sí yẹn.
Bọ́ síta, ok.
Tí a bá bọ́ síta, lórí kí a fẹ́ bọ́ síta fún? Lórí kíni kókó nǹkan tí a rí tó dá wa lójú tá a fẹ́ máa lọ jìyà fún? Ìyà tá a ti ń jẹ kiri náà, kí ni kókó tá ìgbà mú bọ̀ nbẹ̀?
Wọ́n ti arrest ẹlòmíì báyìí ṣe tí ò sẹ́ anybody tó lọ.
Lórí struggle yìí, èèyàn mélòó ló ti kú? Ṣáà lè sọ? Ta ló rántí àwọn ọmọ wọn?
Wẹ́ ìwọ̀nba tí mo fẹ́
Ẹ má pe ogun fún wa ní emergency. Àwa náà ní plan tiwa fúnra wa tá a wà lórí ẹ̀. Yes, tí bàbá wa bá jáde lẹ́nìí, àṣẹ́gun, ẹ máa rí i pé àwọn ọmọ Yorùbá máa bínú.
Even tó bá tó àsìkò tó yẹ kí bàbá wa Ìgbòho jáde, tí wọn ò bá jáde, àwọn èèyàn máa jáde. Ẹ má jẹ́ kí n.
Bẹ́ẹ̀ ni o, àwọn ọmọ wà lé o.
Tó bá tó àsìkò.
Wọ́n ní tí fẹ́rú bá kú, bí iná bá kú, máa ń fẹ́rú bojú ni. Ọ̀gẹ̀dẹ̀ bá kú, àfọmọ́ ìrọ́pò ni. Kò ní kú, ojú ẹ̀ náà ló lè máa ṣe.
Bẹ́ẹ̀ ni, àmì torí pé wọ́n jìyà fún.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ẹ̀sà, ṣe rí kí mo fẹ́ káwọn èèyàn kan mọ nǹkan kan lénìí. Mo fẹ́ kẹ́ mọ nǹkan kan lénìí. Ẹ lọ fọkàn balẹ̀, gbogbo ẹ̀yin yá, ẹ má ṣe ra yín léṣe o. Tẹ bá ti gbọ́ pé àwọn èèyàn wa, nǹkan tó ń ṣe àwọn èèyàn wa ni pé tẹ bá ti gbọ́ pé à wọ́n ti ní kọ́ bọ́ta o, wọ́n ti ní ó ti yá o, gbogbo wọn ti gbọ́kàn sókè, wọ́n sì rò pé ṣé ogun fẹ́ ṣẹlẹ̀, ṣé Biafra fẹ́ dé Yorùbá land ni? Irọ́. Ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Lóòótọ́, àwa ò sí níbi tí wọ́n ti ń ṣèpàdé central account, tó ti ń ṣèpàdé ninas, tó ti ń ṣèpàdé òmìnira account o. Ṣùgbọ́n ìpàdé táwa náà ń ṣe pẹ̀lú àwọn áńgẹ́lì tẹ́yìn ò lè fojú rí, tó ń gbénú afẹ́fẹ́ ṣọlá, tó ń darí ayé, ìpàdé lòun náà o. Mo máa ń tẹnu mọ́, ọgbọ́n tiwa kì í ṣe tayé o, ìmọ̀ tiwa kì í ṣe tayé, òye tiwa kì í ṣe tí wọ́n gbé sórí yẹn. Bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ tiwa tá a dẹ̀ ń lò kì í ṣe ta gbà lọ́wọ́ ènìyàn. Ọ̀rúnmìlà funfun kẹ́nẹ́wẹ́, Elédùmarè ìránṣẹ́ ọba ọjọ́ ẹ̀hẹ̀. So ó láwọn tó ń bá sọ̀rọ̀, kì í ṣe tìgbéraga, ó láwọn tó fún tí ò dẹ̀ gbọ́dọ̀ fi ṣakọ, tí ò dẹ̀ gbọ́dọ̀ fi gbéraga, tó dẹ̀ gbọ́dọ̀ máa ṣàánú, tó dẹ̀ gbọ́dọ̀ máa wà nínú ìrẹ̀lẹ̀, tí wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣe ẹsẹ̀ gbé. Kì í ṣe kí màmá Onítìrí ò gbìyànjú, kó tiẹ̀ wá jẹ́ pé màmá yẹn ò ṣe document. Àwọn seminars, àwọn statement tó ń jáde lẹ́nu ìyá yẹn, ah, kò gbọ́dọ̀ má sí nínú movement yìí. Mo fi Ọlọ́run búra. But tó bá wá jẹ́ pé bóyá bí ìgbà táwọn give order pé kó everybody bọ́ síta, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé 2022 làwọn sọ táwọn fi bọ́ta, làwọn èèyàn máa sọ pé tóbìnrin tóbìnrin, bóbìnrin bá ṣe sọ ló ṣe fẹ́. Obìnrin bílí pé a ti sọ báyìí, bó ṣe gbọ́dọ̀ rí nìyà. So ó gba sùúrù o. Àwa ò kọ ẹ̀yìn sí màmá Onítìrí, àkẹ̀yìn sí nǹkan tá èmi ti sọ. Ìwọ náà tó ìwọ tó ń takò ọ̀rọ̀ tí mo sọ yẹn, tó bá jẹ́ pé òótọ́ ló lọ́kàn Ọlọ́run, ló lẹ́mìí Ọlọ́run, tó tọ́lọ́ ń da ẹ̀ tí èémí mímọ́, holy breath tó wà nínú ẹ̀, ìwọ náà gbèrò sínú orí ara ẹ̀. Tí Ọlọ́run ò bá ràn ìyá yìí, ẹ gbọ́ àwọn messages ẹnu ẹ̀. Òótọ́ ni pé miscalculation lè wà, ìyẹn dẹ̀ máa ń wà lọ́wọ́ àwọn tó bá téèyàn bá gbẹ́kẹ̀lé pé alágbájá máa bá mi ṣe báyìí, tàmẹ̀dó máa ṣe lè fún mi, jẹ́ kí èmi ṣe bí báyìí, téèyàn wá wọ̀nyí wò mọ́ pé ṣé ń báṣẹ́ lọ, ibo níṣẹ́ dé, kéèyàn fojú rí. Mo rò para ẹ̀ náà ni bàbá Ìgbòho ń sọ yẹn pé wáyé tí màmá yóò tiẹ̀ ṣe yọjú kó wá bá mi níbi tí mo wà yìí náà, kó tiẹ̀ mọ nǹkan tá a fẹ́ ṣe yàtọ̀ sórí fóònù. So ẹ jọ, ẹ má jẹ́ kí àìgbọ́ra ẹni yé kó fara wọn láàrin àwọn bàbá àtìyá, kó tún máa fara wọn láàrin àwa follower àbí láàrin àwa ọ̀dọ́. Ọ̀rọ̀ tó ní kálukú bá máa sọ, ẹ jẹ́ kó máa jẹ́ ọ̀rọ̀ ìtùnú. Ìgbà tó gun Fáráò kọjú sáwọn ọmọ Ísírẹ́lì tó le, àwọn ọmọ Ísírẹ́lì náà kùn, wọ́n pariwo sí Mósè. Mósè ní ẹ gbọ́ ohun tèmi gbọ́ kọ́lẹ̀ yìí ń gbọ́. Ogun yìí súnmọ́ wa lóòótọ́, ṣùgbọ́n ṣàtòrí wípé a ò dálẹ̀, a dẹ̀ wà lórí òtítọ́. Ẹ wo ẹ̀yìn wò, ẹ má dẹ̀ padà wọ̀ ìmọ̀ lẹ́ẹ̀kan ṣo, ìtorí pé ogun tẹ́ ẹ rí, ẹ ní rí wọn mọ́. Èmi náà ń sọ fún yín, ẹ̀yin tẹ́ gbàgbọ́, ẹ̀yin tí kì í ṣe olóṣì, torí olóṣì ló máa ń sọ̀rọ̀ òṣì, ló máa ń rí olóṣì. Ẹ̀yin tó jẹ́ pé oníre ni, oníre ló máa ń sọ̀rọ̀ ire, tó dẹ̀ máa ń rí oníre. Nǹkan tó bá fẹ́ ni kó fọwọ́ ẹ̀ type. Èmi ò ráàyè, mi ò tiẹ̀ wo bẹ̀. Ẹ̀yin tẹ́ ń wo bẹ̀, tẹ́ bá ti lọ́kùn ẹ̀, torí tó bá ti débi gbàgàdì báyìí, tọ́rọ̀ bá ti tó bá ti dójú ṣùṣù, ìdí máa ń là ní. Tó bá dójú bíbí mọ́, obìnrin máa ranjú ni. Ẹ ó ti ń dé ojú ọ̀gbagadì báyìí. Àwọn òmùrọ̀gùn fẹ́ anybody o, ṣùgbọ́n ṣá, à tọ́jú ara wa, à dẹ̀ tọ́jú àdúgbò wa, à tọ́jú ilé wa. Wọ́n tó bá wà láàrin wa nílẹ̀ Yorùbá tó jẹ́ pé alábọ̀dé ni ẹ, o fẹ́ ṣiṣẹ́ burúkú, o ò ní rí ṣe o, o ò ní rí ṣe o. Wọ́n tó jẹ́ pé weakness àwọn ibi táwọn olórí yẹn ti ṣe mistake, tó ti ṣe mistake nìkan ṣo ni wọ́n rí.
Tí wo ò rí ibi tó dáa lára wọn, ó ní rí ṣe o. Tó bá máa da lẹ́sìn, àwọn tó jáde tọ́ ni wọ́n ní káwọn jáde, àárí kókó ìjáde tó jáde. Yín ò sọ pé bóyá tó pé àwọn nǹkan ò ti jáde torí bẹ́ẹ̀ wọ́n ti dọ̀lẹ́, wọ́n ti sá lógun. Why are some of us, why are they so quick in calculating what is not, what they shouldn't bother about? Why are they so quick in calculating and putting it into judgment? We don't need that. Let's be realistic. Ṣó jáde nínú yàrá ẹ̀ ni? Ẹni mélòó ló jáde nínú yàrá ẹ̀? Ẹ́ àwọn tó wá ń jáde yẹn, ṣe tún fẹ́ kọ́ lọ já sí kọ́tà ni? Oníkálukú ló ní strategy bó ṣe ń rìn. Ẹ fọkàn balẹ̀, Ọlọ́run wà lójú iṣẹ́. Àdúrà ní kẹ́ máa gbà fúnlẹ̀ Yorùbá. Kì í ṣe pé ogun ti dé, ogun ti kó wọn lọ. Lóòótọ́ ogun dé bóde, ṣùgbọ́n Dáfídì ní òun kan lè mọ̀ ní ọkàn mi, ọjọ́ tí mo bá pariwo sí Olúwa, ọjọ́ náà ni àwọn táwọn yóò pẹ̀yìn dà. Ìta fi ń gbójú lóògùn, tá à ń pariwo agbára tá à ń ṣe yìí ni, tá a believe nínú ọgbọ́n orí, tá a believe nínú ipò ni. Tá a bá ti farabalẹ̀, tá a ti gbóhùn Olúwa ní gbogbo ìgbà tó sọ pé káwọn Muslim, káwọn Christian, káwọn oníṣẹ̀ṣe, kó ní kálukú wọn dúró lọ sí border to borders, kó máa yin Ọlọ́run níbẹ̀ bọ́ ṣe mọ̀ ọ́yìn kọ́ ṣe. Táwọn kan bẹ̀rẹ̀ sí ní ṣe bíi tó ń kóra wọn káàkiri kọ̀rọ̀, ẹ má jọ̀gbọ́, ẹ má jọ̀gbọ́, tó fẹ́ máa da àwọn èèyàn láàmú. Ẹ mú gbogbo ẹ ṣùjọ sọ́dọ̀ yín, ẹ̀yin nìkan lẹ̀ ń dá control, ẹ̀ lẹ̀ ń dá gbogbo ṣe gbogbo nǹkan. Ó délẹ̀ tó ń sìn, ẹ dálé gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí, àtẹni tó wà nù yín, àtẹni tó mọ nǹkan tẹ̀ ń ṣe, àtẹni tó mọ bẹ́ ṣe rówó, bẹ́ ṣe pín owó, bẹ́ ṣe ṣe, àtẹni tí ó mọ̀ tó jẹ́ pé tiẹ̀ ìjọ tọrọ, ìjọ kọ́bọ̀, bó bá ṣe rí, ìjọ òjò, ìjọ òrùn, ìjọ òfin, ìjọ ọ̀la, bó bá ṣe gbà lọ́lọ́run ṣe ń bá ṣe, tọ́lọ́run rẹ̀ fara ní. Ẹ dá gbogbo wa pọ̀, Ọlọ́run ló bá ẹlẹ́sàn lórí gbogbo nǹkan. Ṣùgbọ́n ṣá, àwọn ò ní lùsí òpó, torí wípé dídùn lọ́sàn-án máa so, kò dẹ̀ ní pẹ́ mọ́, kò ní jìnnà. Nobody can sleep again. Àwọn èèyàn sùn ó, ẹ má lérò pé torí pé ẹ ti rérò ń ta lé ní pa àwọn èèyàn sùn. Àwọn èèyàn sùn ó, àwọn èèyàn rorẹ́ ni, wọ́n dẹ̀ máa bọ́ta. Ó ti ní ọjọ́ tí àwọn spiritual order tó fẹ́ jà fún wa tí wọ́n ti fún bàbá Ìgbòho gan bó ṣe wà yẹn. Tí bàbá Ìgbòho bá dẹ̀ tó bá mísì ọjọ́ yẹn, wàhálà ni. Tí wọ́n bá dẹ̀ dúró de àsìkò yẹn, wàhálà ni. Ẹ wá gbọ́ dáadáa, kì í ṣe àwọn nìkan ló fẹ́ jáde, àwọn tó tún jù wọ́n lọ máa jáde, tó máa fọwọ́sowọ́pọ̀, tó máa jáde. Tó bá mísì ẹ̀, àwọn yẹn máa jáde, àwọn gan máa bá wọn lẹ́nu ẹni. So ẹ má believe pé Ìgbòho ti sẹ́, àwọn kan ní Ìgbòho ti disappoint. Well, I don't know. Mi ò ibi téèyàn ò sí, mi ò gbẹ̀rí èèyàn jẹ́, mo gbẹ̀rí Ọlọ́run jẹ́ o. Ṣùgbọ́n ṣé nǹkan téèyàn bá ṣe tí mo bá fojú mi rí, ó máa ń fún mi confidence díẹ̀díẹ̀ pé ní ilé ṣe mọ́ tó bá rí opportunity. Àwọn kan náà dẹ̀ wà tó jẹ́ pé wọ́n ń bínú lọ́wọ́ pé ó ṣe máa jẹ́ Ìgbòho nìkan, táwọn náà ń sa oríṣiríṣi kórúkọ ẹ̀ bàjẹ́, tó ń gbé oríṣiríṣi. Ẹlòmíì wà kò ní bẹ́ẹ̀ pariwo, ẹ bọ́ ló máa torí ẹ gbé. Ọlọ́run ò ní jẹ́ kórí mi gbàbọ̀dé, kórí ẹ gbàbọ̀dé, orí ẹ ò ní gbàbọ̀dé, orí gbogbo ò ní gbàbọ̀dé, gbogbo ẹni tẹ́ ń gbọ́ mi, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dé. Ṣàmì àdúrà o. Gbogbo àtọ́ ní ká ṣe praises yẹn náà, wẹ́lẹ́wẹ́lẹ́ làwọn ẹlòmíín ṣe. Ẹlòmíín àkànbọ̀ sórí social media, àkàn lóhun ti ṣe praises tòun bẹ̀. Ká fìmọ̀ ṣọ̀kan, let's be united, let's know where we are going. Ẹ yé bọ́ba, ẹ yé bújòyè, ẹ fà wọ́n yẹn lẹ̀ sí tiwọn. Ẹ jẹ́ ká wá concentrate, ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ mọ̀ pé tí àlọ́ bá lọ, àbọ̀ máa ń padà bọ̀ ni. Ó pẹ̀lú gbogbo bárabàrà èpè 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 kì í jàǹjọ́ kan náà bọ̀, tó bá dé, ó máa sọ ẹnu ní òní lè dúró, ó ní mọ nǹkan tó kàn. Kò sálágbára kan o, àfọlọ́hun nìkan. But mo fẹ́ kẹ́ fọkàn balẹ̀. Gbogbo ẹni tẹ́ ti ṣe wàhálà, tẹ́ ti náwó, tẹ́ ti nọ́ra sórígun mẹ́rin àgbáyé, tẹ́ ti ẹ̀ lè ṣàkáǹtì fún tán, ah, lágbára Ọlọ́run, wàhálà wa kò ní já sásán. Ẹ̀yin ìyá yìí, ẹ̀yin bàbá yìí, wàhálà yóò ní já sásán o. Ẹ fọkàn balẹ̀, ẹ jẹ́ ká nígbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ má jẹ́ ká ṣera wa bí àwọn aláìgbàgbọ́. Ilẹ̀ Yorùbá, àsìkò ló tó. Ayé ń padà lọ síbi ìgbà ìwáṣẹ̀. Gbogbo àgbáyé ló máa mì, kì í ṣe ilẹ̀ Yorùbá àbí Nàìjíríà nìkan. Bó sí ilẹ̀ Yorùbá, ó ní ṣe pẹ̀lú gbogbo àgbáyé. Nǹkan tí ò yé yín nìyẹn. Àwa lọ́mọ bí ojúmọ́ ti ń mọ́ wá. Ẹni bá ní tèmi àti ẹ lókù tóun fẹ́ máa mú gbọ́, bá ò ní sinmi, pé ò ní sinmi, pé mi ò ní sinmi, pé léwọ̀ ò ní sinmi, ọ̀nà wọ̀ ní rójú, àbọ̀ wọn á fẹ́ jẹ mi tàbí tiwọ́ tó ń ṣàmì àdúrà yìí, tó ń bá wa ṣe àyè, tẹ́ ń follow wa yìí tọkàntọkàn, tí ò ń ṣọ̀dàlẹ̀, tí ò ń ṣe yínmú yínmú forí gbági, tó ní pé ẹ̀jẹ̀ tiwa lólókù tó ń fẹ́ fi bọlẹ̀. Irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, ìran abomi sẹ́nu kì í rójú ráyè fẹnufẹ́nu o. Wọn ò ní rójú ráyè lólé ayé wọn lágbára Ọlọ́run. Bọ́ ṣe fẹ́ kórí fún wa bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa gbé kó wọn. Ogun ìtì Olúwa ni, kì í ṣe tiwa. A máa sa ipá tiwa, Ọlọ́run á dẹ̀ já. Ẹ já fọkàn balẹ̀. Ẹni tó bá bẹ̀rù lójú ogun á ṣubú o. Má bẹ̀rù, á ṣẹ́gun. Thank you for your time. We shall be back again. Ó ṣe ṣe ká tó sì jáde lẹ́ni o. Bó bá ṣe ń lọ, a máa máa tẹ̀lé ni, ṣùgbọ́n àníṣe ẹsẹ̀ gbé lágbára Ọlọ́run. Àtẹ̀mí àti ẹ̀,